Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ ti ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Òní ojúmọ́ ayọ̀, ojúmọ́ ọ̀dùnnú, òní ọjọ́ Ẹtì, Ẹtì òní wà nínú gbogbo tá a bá ń ṣe. Àní ṣàṣetì lágbára ṣe Èdùmàrè. Ọlá Jímọ̀ òní yìí kò ní jẹ́ àṣemọ́fẹ́mi àtìyín. Eléyìí la fi ń kí wa wípé ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ níbi gbogbo tẹ̀tí náà fàní láti máa wo ìkànnì BGI TV. Àwọn olólùfẹ́ yín náà látúndé lórí ètò yín, ètò wa, Ojúmọ́ Aláyọ̀, lórí ìkànnì BGI TV yìí. Ẹ ti mọ̀ bá ṣe máa ń ṣe wípé lórí ìkànnì yìí láràárọ̀, òun náà la máa ń gbé àwọn ẹ̀kọ́ gbóná tá a máa fi ń fún yín mu láti lè fi tẹ́lẹ̀ ikùn. Kí làwọn ẹ̀kọ́ gbóná tá a máa fi ń fi tẹ́lẹ̀ ikùn? Òun náà ní àwọn ìròyìn tí ó ń jáde lójúmọ́ ilẹ̀ wa. Ẹ mọ̀ wípé àwọn onímọ̀ wọ́n ti sọ wípé ẹni tó bá tètè ń gbọ́ àwọn ìròyìn tí ń lọ lọ́tún àti lósìn, ó ní agbára lọ́wọ́. Agbára tó ní ni wípé ó mọ ibi tó lè rìn sí, ó mọ ọ̀rọ̀ tó lè sọ láwùjọ, ó mọ iye tó lè fi fòye gbé àwọn nǹkan yẹn. Ṣùgbọ́n ẹni tí ò bá mọ bí àwọn ìròyìn ṣe ń lọ kò nágbára kankan, nítorí pé kò lè mọ ibi tó lè rìn sí, kò lè mọ irú ọ̀rọ̀ tó lè sọ láwùjọ. Nítorí ìdí èyí náà la ṣe fún yín láwọn ìròyìn tó ń jáde lójúmọ́ lẹ́wà àtàwọn ìròyìn eré ìdárayá lọ́lọ́kanòjọ̀kan ní ìkànnì BGI TV yìí. Àwa ti wá yàtọ̀ àti kúrò lọ́mọ àgbékọ́rùn roko, àwa náà ti ń dọmọ mú roko wípé bí wọ́n ṣe ń ṣe nínú oko náà lélẹ̀. Àwa náà wá kọ́, Elédùmarè náà ló ń fún wa ṣe. Àtẹ̀yìn olólùfẹ́ wa tí ń wò wá lórí gbogbo àwọn ìkànnì wa, tó bá wá jẹ́ ìgbà àkọ́kọ́ rẹ̀ tẹ̀yìn náà àǹfààní àti máa wò wá, tàbí ẹ̀yin tí ẹ ti wà tó yẹ pé ojú òpó kan ṣe lẹ tí ń wò wá, ẹ̀já jẹ́ kẹ́ mọ̀ wípé àwọn ojú òpó wa lóríṣiríṣi tẹ́ náà àǹfààní àti máa wò wá, òun lẹ́ ń rí lójú amóhùnmáwòrán yìí lórí ìkànnì Facebook eléyìí tí ń bẹ ní àárín gbùngbùn yìí, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, òun làwọn ń bẹ lórí ìkànnì ti YouTube lápá ibi ìbáyìí, Bàbá Gbàgede Ìmọ̀ TV, lórí ìkànnì Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ̀yin wá rí gbogbo àwọn nǹkan tí à ń ṣe yìí, ohun yìí, ẹ fẹ́ gbé ìpolówó ọjà wá tàbí ẹni ṣíṣe ta lè fẹ́ wá tí ẹ fẹ́ ká wá bá yín, ká fi gbé tiwa, ká fi gbé tiyín náà, ká fi gbé lárugẹ, ẹ náà fàní àti pè wá sórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ẹ̀ ń wò yẹn ní kété báyìí, òun náà ní a ó sì gbé. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ tèmi, yìí nẹ́kan ló kọ bàbá mi. Olómi ọgbọ́n làwọn èèyàn ń pè mí, Ìṣọ̀lá Akérèfínú ṣọgbọ́n, ọmọ ará kíni mi màjọ méjì, ọmọ ẹrú nísìnyí ẹ̀ẹ̀kan kì í sì nìyàn. Akó ojúmọ́, akó ojúmọ́ aláyọ̀ lónìí yìí.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ìtẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa. Èní tí ń ṣe ọjọ́ Jímọ̀, ọ̀pọ̀ orí rẹ̀ láṣẹ lókè rúpẹ́ mímọ́ olóyin ni ọjọ́ òní yóò jẹ́ fún wa. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí. Alihamdulilayi rọ́bì alamin, ògo ní fọlọ́run lókè ọ̀run fún àǹfààní tatúrí gbà láàárọ̀ òní. A ti dé gẹ́gẹ́ bí ìṣe wa sórí ètò Ojúmọ́ Aláyọ̀ ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Àwò tànà òníjọ tèní, tèní òníjọ tànà, torí àwọn ìròyìn wọn ti bá wa wá sóde gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan láàárọ̀ òní. Tiwa ní ká máa kà á sí etí ìgbọ̀nyín, kẹ́yìn sì wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ká máa kà á sí etí ìgbọ̀nyín. Ẹ wò ó, tí mo bá ṣe máa ń ṣe láti orí pápá BGI TV, abala kan nìyẹn lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹlẹ́fẹlẹ́ láyé lórúkọ tèmi. Àwọn kan pè mí Fẹlẹ́ láyé, mo dáhùn. Àwọn kan wò mí ṣùṣù, wọ́n pè mí ní Fẹlẹ́. Mo ní ìtẹnu yín bábà ń bẹ́ẹ̀ pè mí, màá dá yín lóhùn, torí pé omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ní ṣe. Tá bá dé orí agbo ti látòrí pápá sport yẹn, lórí ti abala sport, Fẹlẹ́ sport làwọn èèyàn ń pè mí. Tẹni bábà bẹ́ẹ̀ pè mí, màá dá yín lóhùn láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní mo wá fún yín lọ́lọ́kọ̀ ọ̀jọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ nípa àti àwọn kókó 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 tí wọ́n súyọ lágbo ti ròyìn eré ìdárayá láàárọ̀ òní. Ó ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ́dẹ́ o. Mo bá bàbá dógún ọdún ń bọ̀ wá kọ̀ làwọn ṣe lánàá o. Àṣeyọrí sì dé bá ayẹyẹ ìyíkoto tí wọ́n ṣe fún ìdíje AFCON ti ọdún 2023, èyí tí ó máa wáyé lọ́dún tó ń bọ̀ lórílẹ̀‐èdè Ivory Coast. Ta ni orílẹ̀‐èdè Nàìjíríà yóò máa kojú báyìí? Àwọn wo ni wọ́n kó Party. Orílẹ̀-èdè wo ni Ivory Coast náà yóò máa kojú? Gbogbo ẹ̀ láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Lẹ́yìn ìyẹn, ẹnìkan tó tún jẹ́ akọ́nìmọ̀gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, ìyẹn Jose Peseiro, ló ti sọ pé ìfẹsẹ̀wọnsẹ̀ tá a fẹ́ gbá lónìí, ó máa ṣe bẹ́ẹ̀, ó máa le koko bí ẹja, ṣùgbọ́n Ọlọ́run á fún àwọn ṣe fún àṣeyọrí tí àwọn fi ojú sọ́nà fún. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ lápá abẹ yẹn. Bákan náà, Omeru ẹ mọ̀, ó ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, èyí kó tọ́tọ́ ṣe lánàá yẹn, gbogbo àwọn tí wọ́n fi wá sí ọ̀dọ̀ wọn láti kojú níbi ìdíje náà, ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, lótìtọ́ lè lé oṣù gbẹ́ fọkànbalẹ̀, a máa yanyan kúrò nínú ìsọ̀rí tá a wà yẹn. Ìyẹn jẹ́ bó ṣe jẹ́ lápá abẹ yẹn. Ẹ jẹ́ ká tẹ̀síwájú sí ilẹ̀ òkèèrè. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ìyẹn Mauricio Pochettino, ó mà ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, àsìkò ní kẹ́ fún wa sẹ́ẹ̀ láti máa padà sí ọwọ́ àṣeyọrí tá à ń bá bọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Kí ló mú tó fi mẹ́nu bà ọ̀rọ̀ yìí? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Lẹ́wọ̀ oníkọ̀ Chelsea náà ni wọ́n mà ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, wọ́n fẹ́ gbọ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan tó bá di oṣù kínní ọdún tó ń bọ̀. Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wo ni wọ́n fẹ́ gbé? Màá mẹ́nubà fún yín láàárọ̀ òní. Bákan náà, ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid tó ti lọ sórílẹ̀ Saudi Arabia báyìí, ìyẹn Karim Benzema, ó mà ti fi ọ̀rọ̀ léde. Ó ti sọ di mímọ̀ wípé gbogbo ohun tí òun ti ìrírí tóun ti ní ní orílẹ̀-èdè Spain, àsìkò ti tó láti máa lò ó lórílẹ̀ Saudi Arabia. Torí ìdí pàtàkì yìí náà lòun ṣe fi orílẹ̀ inú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid sílẹ̀ láti lọ sínú ikọ̀ tó wà báyìí lórílẹ̀-èdè Saudi Arabia. Ẹ wo gbogbo àwọn kan wọ̀nyí àti àwọn ọ̀rọ̀ tó sọ ni màá láǹfààní láti mú wá fún yín láàárọ̀ òní. Àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀sọ̀rẹ̀ orílẹ̀-èdè sí orílẹ̀-èdè a máa wáyé lẹ́ni, ọ̀la àti ọ̀túnla. Báwo ló ṣe máa wáyé? Gbogbo ẹ̀ náà mi ní jẹ́ kí etí yín di sí i láàárọ̀ òní ní pápápá. Ẹ̀yìn màá bákan náà máa fún yín bí àwọn yìí kó tó yẹn, bí wọ́n ṣe gbé àwọn orílẹ̀-èdè yẹn ti ra wọn, full features ni màá fún yín láàárọ̀ òní látòrí pápá BGI TV. Ẹ jẹ́ kí n fi gígùn lápá bẹ̀ yẹn kólómi ọlọ́gbọ́n olómi ọgbọ́n kó fún yín ní àwọn kókó tí wọ́n jẹyọ nínú ìwé ìròyìn ilé wa.
Ẹ̀yin tẹ̀lé dúró kí àwọn ikọ̀ orí ikọ̀ ti Nàìjíríà ká gbá bọ́ọ̀lù lẹ́nu yìí. Mo fẹ́ lọ wò ó níbi tí a ti fẹ́ lọ gbá. Mo máa dé Portugal lẹ́nu yìí. Mo nígbàgbọ́ báwọn olólùfẹ́ wa bá pẹ́ olómi ọgbọ́n máa bọ̀ ká jọ dé Portugal. Ìgbà mélòó lèèyàn fi ń dé Portugal? Portugal tí yóò jìnnà tó dàbí àdá tó ń bẹ̀.
Èkó jìnnà fẹsẹ̀ sálọ.
Portugal ẹ̀kọ́ ló ń ṣàánú olúwẹ̀ ní àwọn ọkọ̀ bọ̀gìnì òwọ́n ìwọ ló tí ì náwó ẹ̀. Gbogbo àwọn ọbẹ̀ yẹn kò jìnnà, àwa ló jìnnà lójú rẹ̀. Ẹni bá ń gọ̀kadà tó ń wa mọ́tò, á wò ó pé ojú ọ̀nà yẹn jìn. Àwọn ẹni bá ti ń fò lókè, á mọ̀ pé fẹ́rẹ́ báyìí ó ti ló ti bọ̀. Ẹ jẹ́ kí eléyìí kí n máa fi yín gbé yín wọnú àwọn ọ̀rọ̀ tó jáde lójúmọ́ ilẹ̀ wa tòní nínú àwọn ìwé ìròyìn lọ́lọ́kan òjọ̀kan láàárọ̀ òní ìjẹ́. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ báyìí bí kélédùmarè kó ṣàánú wa ni o. Yorùbá ló bọ̀ tí wọ́n sọ wípé ọmọ kábàáyé náà ní í ṣekú pọ̀ ká o, ọmọ èrè á ṣekú pèrè, kọ́mọ wa kó máa ṣekú pa wá o, kọ́lọ́run má ṣe wá lọ́ká tó ó máa ṣekú pa wá o. Látinú ìwé ìròyìn National Trumpet láàárọ̀ níyè, arábìnrin kan ló ti ké gbàǹjarè, ó ní ẹ gbà mí ó torí Ọlọ́run, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ọmọ mi rèé, òun ló fẹ́ fojú mi ṣoògùn owó o, ó fẹ́ yọ, kì í ṣojú tèmi o, ó fẹ́ yọ ojú òun, ó fẹ́ fi ṣoògùn owó o. Nínú ìwé ìròyìn National Trumpet òun ni eléyìí ló ti gbé e jáde láàárọ̀ níyì ní ìpínlẹ̀ Ògùn. Ará ìpínlẹ̀ Ògùn, ọ̀rọ̀ gbogbo kì í ṣe lórí alábàáwọn ìlú Ṣàgámù yìí náà ni o. Àwọn ará àgbẹ̀ ìlú Ṣàgámù wọ́n ti pariwo wípé ìjọba ìpínlẹ̀ Ògùn níṣe ni wọ́n fẹ́ ta ilẹ̀ wa, nítorí wọ́n ti gba òbítíbitì owó lọ́wọ́ iléeṣẹ́ kan tí ń bọ̀ láti orílẹ̀-èdè China. Wọ́n wá ń wọlé wa láì fún wa lówó gbà má bínú. Ẹ jẹ́ n kúrò níbẹ̀ kí n wọ bí báyìí. Ẹ mọ̀ wípé awuyewuye eléyìí tó ti ń lọ lórí ọ̀rọ̀ Àtíkù àti ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu tí wọ́n ti ń fara wọn láṣọ lọ́tún àti lọ́sìn. Bọ́lá Ahmed Tinubu ó ti sọ̀rọ̀ jáde o lórí gbogbo ọ̀rọ̀ ẹ̀sùn tí Àtíkù fi ń kàn án. Ó ní ẹ má dá lóhùn jàre, agbada tí ò sóúnjẹ ń bẹ̀ Òun náà ló gbélé náà o. Ó wá ń ta àwọn ọmọ rẹ̀ wípé oúnjẹ ń bẹ nínú agbada o, bí ìgbà tí yóò bá sọ̀kò sínú omi ni o, wípé sùúrù ní sòkúta jẹná. Ẹ da gbogbo ẹjọ́ rẹ̀ nù ilé ẹjọ́ gíga, ẹ má gbẹ́jẹ̀ rárá o. Ẹ Alhaji Atiku Abubakar, òun ni wọ́n sọ eléyìí fún o látẹnu ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Láti inú ìwé ìròyìn Punch láàárọ̀ òní yìí, inú ìwé ìròyìn Punch, Olùkóso àyàrá náà lójú iná lẹ́nu àkàtà yẹ́rìyẹ́rì, Ṣàngó wọ ṣọ́ọ̀ṣì o, àrá rèé o, tí wọ́n sọ wípé ó sọ́pa olùṣọ́ àgùntàn kan ní ìpínlẹ̀ Benue. Kélédùmarè kó ṣàánú kó ṣàánú wa.
Àmín, àmín, àmín
Láti bẹ̀, nínú ìwé ìròyìn Punch náà bákan náà, ilé tọ́nà dàwó ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìròyìn ti fìdí ẹ̀ múlẹ̀ o wípé àwọn èèyàn méjì báyìí òun ló gbẹ̀mí mì nínú ìjàmbá ilé dídàwó ní ìpínlẹ̀ Ọ̀ṣun yìí. Ẹ̀já gbóṣùbà káre fún àwọn tó jẹ́ ọmọ ogun ilẹ̀ wa ní ìpínlẹ̀ Nasarawa. Wọ́n ní wọ́n ti dóòlà ẹ̀mí àwọn ọmọ akẹ́kọ̀ọ́ eléyìí tí wọ́n jí gbé. Wọ́n ti dóòlà ẹ̀mí àwọn mẹ́rin nínú wọn ò. Kágbóṣùbà káre fún wọn. Àwọn ìròyìn lọ́lọ́kan òjọ̀kan ìjèjì láàmú náǹfààní àti tẹnubọ̀ láàárọ̀ òní. Báyìí bá tún gbà wá, àwọn ìròyìn pọ̀ lóní bíbà, àátún lè nàka nàyẹ́ sí apá ọ̀tún àti sósì. Bá a bá lọ tá a padà dé, a máa fún yín lọ́wọ́ ìròyìn yẹn láti ìkànnì BGI TV. À ń lọ, kábọ̀.
Ẹ ṣé. Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Abala tá a dé dúró yìí là ń pè ní Láti Orí Pápá BGI TV. Níbí la ó ti máa gbé ń dúrọ̀bàyè ṣàlàyé ìròyìn eré ìdárayá fún yín nọ́mánọ́mà, kétí yín má bàa dì sí àwọn ìròyìn tí wọ́n ti jẹyọ lágbo ti ìròyìn eré ìdárayá. Tàná oníjọ tèní, tèní oníjọ tàná, torí a ti dé láti máa mú wọn wá sí etí ìgbọ́yín lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Òdú ni mímì kì í ṣàìmọ̀ fún lóko, ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Bàbá débi tá a dé dúró lábala bí tá a wà yé, Fẹ́lẹ́ Sport làwọn èèyàn ń pè mí. Ìtẹnu yín bàbá ń bẹ́ẹ̀ pè mí, màá dá yín lóhùn, torí pé omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ní í ṣe. Ẹ wò ó, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan kí n tún ṣe bẹ́ẹ̀, kí n tún máa fún yín ní àwọn ìròyìn lọ́lọ́kan-ò-jọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Kí tó gbàgbé, iṣẹ́ ti ṣeré ìdárayá láàárọ̀ òní, torí ṣíṣe eré ìdárayá lóòrèkóòrè a máa ṣe àgọ́ ara yín lọ́pọ̀ àǹfààní tẹ̀yìn gan mọ̀. Torí ẹ̀ ni mo ṣe ń rọ̀ yín, bẹ́ẹ̀ bá tí ì ṣe ẹyọ kan láàárọ̀ yẹn, gbìyànjú kẹ́ ṣe eré ìdárayá kan, a ṣe ìwúlò tó pọ̀ fún àgọ́ ara yín. Ó yá, ẹlẹ́gẹ́, jẹ́ ká bọ́ sí ojú agbami ètò láàárọ̀ òní nípa ti àwọn ìròyìn eré ìdárayá tí wọ́n ti bá wa wá sóde. Mo ti sọ fún yín ṣáájú wípé ó ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀, àwọn làádẹ́dẹ́ bá bá dógún ọdún, ó ń bọ̀ wá kú ọ̀la. Àná ni o ló wáyé ní ìlú Abidjan lórílẹ̀‐èdè Côte d'Ivoire. Kí ló wáyé níbẹ̀? Ayẹyẹ ìyíkoto èyí tí wọ́n ṣe fún ti ìdíje AFCON 2023 tí yóò máa wáyé lọ́dún tó ń bọ̀. Ṣùgbọ́n kí n tó lọ sápá bẹ̀yẹn, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti orílẹ̀‐èdè Nàìjíríà, kí n má bàa sọ àpò ìyàkọ́. Ọ̀nà ọmọ tó bá ṣe bẹ́ẹ̀ tó bá gbàgbé ilé, ó sọ àpò ìyàkọ́ ni. Kí n má bàa sọ àpò ìyàkọ́, ẹ jẹ́ kí n mú ìròyìn kan tó ní ṣe pẹ̀lú ti ìròyìn ẹsẹ̀ kùkú lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn grassroots. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé wọ́n ti Sọ di mímọ̀ wípé ẹ wò á ní padà itọ́ kì í balẹ̀ kó tó padà lọ sẹ́nu ọjọ́ tá a fẹ́ bẹ̀rẹ̀ ìdíje líìgì NNL lórílẹ̀‐èdè Nàìjíríà, ọjọ́ yẹn kò ní yí padà o. Àwọn wo ló sọ eléyìí? Àjọ àti ìgbìmọ̀ tó ń rí sí líìgì orílẹ̀‐èdè Nàìjíríà apá kejì, ìyẹn the Nigerian National League, NNL, ni wọ́n ti sọ di mímọ̀ wípé ìdíje líìgì náà fún ti sáà 2023-2024 ni yóò máa ṣe kíni, ni yóò máa gbìnàyà lọ́jọ́ 28 oṣù tá a wà yìí, ọdún tí a wà yìí, ìyẹn 28 of October ló máa wáyé o. Wọ́n ti wá sọ di mímọ̀ wípé gbogbo nǹkan ló ti wà ní ìkalẹ̀. Ọ̀rọ̀ yìí ló jẹyọ láti ẹnu ẹni tí ń ṣe ẹnìkan tó dàbí aṣojú fún ìgbìmọ̀ yìí, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Ayọ̀ Abdulrahman. Òun ló sọ eléyìí di mímọ̀ lánàá láti ìlú Àbújá. Ó ní àwọn ti ṣe gbogbo ohun tó yẹ káwọn ṣe, ìdíje yìí á sì bẹ̀rẹ̀ lóní pẹrẹwu. Ó wá fi àròkọ ọ̀rọ̀, ó fi ránṣẹ́ sí gbogbo àwọn ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n fẹ́ kópa níbi ìdíje náà ní pé gbogbo wọn yìí ni àwọn ti ránṣẹ́ sí pé kí wọ́n wá fi gbogbo ohun tó yẹ kó filẹ̀ fún àwọn láti ọjọ́ 26, ìyẹn 16 of October ọdún yìí. Gbogbo wọn sì ti ṣe bẹ́ẹ̀, wọ́n sì ti submit ẹ̀, wọ́n ti fi lélẹ̀ fún àwọn. Ohun tó kù ní báyìí ni pé àwọn gbọ́dọ̀ gbìnàyà ìdíje líìgì NNL ti orílẹ̀-èdè Nàìjíríà lọ́jọ́ 28 oṣù kẹwàá ọdún tí a wà yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Àwa ní àwọn tó kù tí wọ́n ti submit license wọn, àwọn ìyẹn ikọ̀ agbábọ́ọ̀lù ní o, ní pé àìjẹ́ bẹ́ẹ̀, tí wọ́n bá ti submit license wọn, wọn ní láǹfààní láti kópa níbi ìdíje NNL torílẹ̀-èdè Nàìjíríà. Ó yá, láì dènà pẹ̀lú, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ kí n tẹ̀síwájú èyí tí mo orúkọ tì sí lẹ́ẹ̀kan nípa ti ayẹyẹ ìyíkoto tó wáyé ní àná lórílẹ̀-èdè Ivory Coast. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé bí ọ̀rọ̀ ṣe ń lọ lọ́wọ́ yìí, nǹkan ti ṣẹlẹ̀ o. Wọ́n ti gbé orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti gbé wọn ti àwọn orílẹ̀-èdè kan tí àjọ máa fi igagbága níbi ayẹyẹ, níbi ìdíje AFCON ti ọdún tó ń bọ̀. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní sọ di mímọ̀ fún yín wípé ó wáyé o gẹ́gẹ́ bí ó ti wáyé, ṣùgbọ́n ìsọ̀rí A, ìyẹn Group A, ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn ikọ̀ Super Eagles, láti bára wa. Àwọn wo la á máa kojú báyìí? A máa kojú orílẹ̀-èdè olùgbàlejò, ìyẹn Ivory Coast, Equatorial Guinea àti orílẹ̀-èdè kan. Ẹ jẹ́ kí n fún yín ní lónípẹrẹwu bí àwọn ìyíkoto yẹn bó ṣe wáyé lánàá láti Group A. Ní Group A láti rí Ivory Coast, Nigeria, Equatorial Guinea, Guinea Bissau. Àwọn yẹn láàjọ máa kojú pọ̀ níbi ìsọ̀rí A tí wọ́n gbé jáde lánàá. Ní Group B láti rí Egypt, Ghana, Cape Verde, Mozambique. Àwọn yẹn mẹ́rẹ̀ẹ̀rin yìí ni wọ́n wà ní Group B. Tá bá sọ̀rọ̀ nípa Group C, láti rí Senegal, Cameroon, Guinea àti Gambia. Group C ni àwọn wà. Ní Group D láti rí Algeria, Burkina Faso, Mauritania àti Angola. Àwọn yẹn ló wà ní Group D. Tá bá sọ̀rọ̀ nípa Group E, láti rí Tunisia, Mali, South Africa, Namibia. Àwọn yẹn ló wà ní Group E. Group F tó dàbí pé òun ló káàdì rẹ̀ nílẹ̀, òun náà ni a ti rí Morocco, DR Congo, Zambia àti Tanzania. Gbogbo àwọn yìí ni wọ́n jọ wà ní Group F. Gbogbo ẹ̀ nípa ti ìdíje ilẹ̀ adúláwọ̀, ìyẹn AFCON, èyí tí yóò máa wáyé lọ́dún tó ń bọ̀, bẹ̀rẹ̀ láti ọjọ́ 11 oṣù kínní wọ ọjọ́ 13 oṣù kejì ọdún 2024 ní ọdún tó ń bọ̀. Ẹ má gbàgbé ní pé a ti mọ àwọn tá a fẹ́ kojú báyìí. Ohun tó wá kàn báyìí òun ni láti máa gbáradì dáadáa. Nípa ti ìyíkoto tó ṣe náà lánàá, Mikel Obi ó ti sọ di mímọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà, pẹ̀lú bí ta bára wa yìí, ó ṣeéṣe ká rọ́wọ́ mú láàrin àwọn orílẹ̀-èdè tí wọ́n kó wa pọ̀ mọ́. Ó ní ẹ má wo ti orílẹ̀-èdè olùgbàlejò, Ọlọ́run á fún wa ṣe. Bákan náà ni Didier Drogba, òun náà sọ̀rọ̀, ó ní ẹ wò ó, group yìí gangan ló yẹ kó máa pè ní group of death, gẹ́gẹ́ bí òun ti ṣe rí lánàá. Ẹ má gbàgbé pé òun náà wà lára àwọn tó ṣe ìyíkoto yẹn ní ìlú Abidjan lánàá. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ẹ jẹ́ ká máa fojú sọ́nà ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn, ìdíje yẹn, bí yóò ṣe máa wáyé lọ́dún tó ń bọ̀. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ lápá bẹ̀ yẹn. Ẹ jẹ́ ká mẹ́nuba ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ̀ tí yóò máa wáyé lónìí láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti Saudi Arabia. Aago 5 ìrọ̀lẹ́ òní ní ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn yóò máa gbìnàyà gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ṣùgbọ́n ẹni tó wá jẹ́ akọ́nìmọ̀gbá fún ikọ̀ Super Eagles, Jose Peseiro, ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, èyí tá a fẹ́ gbá lẹ́nìí yìí, ó dàbí àyẹ̀wò, ó dàbí ìdánwò Tí yóò le koko fún orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n ẹ jẹ́ ká fọkàn balẹ̀, á rí ọwọ́ mú gẹ́gẹ́ bí Ọlọ́run yóò ṣe ti fún wa ṣe níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yìí. Ẹ wò ó, sọ̀rọ̀ síwájú, ó ní ẹ wò ó, kò sí ohun tó máa ṣẹlẹ̀, àmàgbà náà ni ọ̀rọ̀ kì í tóbi títí ká fi ọ̀bẹ bò ó. Àṣeyọrí là ń lé lọ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Saudi Arabia. Bákan náà ló mẹ́nu bà eléyìí, ó ní tó bá di ọjọ́ Monday, ìgbà yẹn là á máa kojú orílẹ̀-èdè tí ń ṣe orílẹ̀-èdè Mozambique. Dẹ̀mọ̀ pé ilẹ̀ adúláwọ̀ láti jọ wá. Ó ní kí àwọn èèyàn lọ fọkàn balẹ̀ pé gbogbo ẹ̀ ni ó máa wà ní ìkàlẹ̀ nípa ti àṣeyọrí. Ó yá, ẹ jẹ́ ká tẹ̀ sọ́wájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Má gbàgbé Roberto Mancini náà, látìgbà tó ti gba iṣẹ́ Saudi Arabia, kò tí ì jáwé olúborí o. Ìfẹsẹ̀wọnsẹ̀ tó ti láǹfààní láti gbá méjì sẹ́yìn, ìyà ló bá pàdé o lọ́wọ́ orílẹ̀-èdè Costa Rica àti South Africa. Èyí tó fẹ́ gbá kojú orílẹ̀-èdè Nàìjíríà yìí ló fẹ́ fi wò ó pé ẹ jẹ́ kí n fi léyìí kí n fi ṣe àtẹ̀gùn láti ní àṣeyọrí àkọ́kọ́ rẹ̀. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ lápapẹ̀ yẹn. Ẹ lóní pápápá, lóní wẹ́rẹ́wẹ́rẹ́, ẹ jẹ́ ká lọ sí ilẹ̀ òkèrè. Kí ló ń ṣẹlẹ̀ ní ilẹ̀ òkèrè? Akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ìyẹn Mauricio Pochettino, wọ́n mà ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀, ìyẹn Chelsea, wọ́n wà lójú ọ̀nà àṣeyọrí, ṣùgbọ́n àwọn èèyàn gbọ́dọ̀ bá wọn ní sùúrù tó pọ̀, torí pé lójú ọ̀nà àṣeyọrí, oríṣiríṣi ìdojúkọ, ìṣòro ni ẹ̀dá ádámọ̀ máa ṣe bẹ́ẹ̀ ni wọ́n máa kojú. Torí náà, ó wá sọ̀rọ̀ yìí di mímọ̀ wípé níbi tọ́rọ̀ wà yìí, ẹ má wo bí a ṣe ń ṣe yamayama, bí a ṣe ń ṣe bí kò ṣe yẹ ká ṣe lásìkò yìí, a sì ń padà bọ̀ wá ní àṣeyọrí tó ṣe tọ́ka sí. Òun ló sọ̀rọ̀ yìí. Ó sọ̀rọ̀ yìí látàrí bí gbogbo nǹkan ṣe rí lọ́wọ́ yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ẹ má gbàgbé pé akọ́nimọ̀ọ́gbá yìí ló ti fi ìgbà kan rí jẹ́ akọ́nimọ̀ọ́gbá fúnkọ́ agbábọ́ọ̀lù Tottenham Hotspur àti PSG kó tó fi inú ikọ̀ agbábọ́ọ̀lù náà sílẹ̀ láti wá sínú ikọ̀ Chelsea. Ó tún wá sọ níkẹyìn wípé ẹ wò ó, a ṣẹ̀ ń kọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ní lọ́wọ́ yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe ti sọ nínú ọ̀rọ̀ tó mẹ́nuba. Nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea náà ni mo sì wá ọ, níbi tí àwọn ìgbìmọ̀ ìṣàkóso Chelsea ni wọ́n ti fi ojú sí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli, ìyẹn Victor Osimhen. Wọ́n mà ti ń fi ojú sí lára wípé agbábọ́ọ̀lù yìí, a gbọ́dọ̀ gbé nínú oṣù kínní ọdún tó ń bọ̀, látàrí bó ṣe ń dá bí ẹdun rọ̀ bí òwe fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ní orílẹ̀-èdè Italy. Wọ́n ní látìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ sáà yìí, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ó ti gbá góòlù 6 wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 10 tó ti láǹfààní láti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀? Ẹ má gbàgbé pé ó ṣèrànlọ́wọ́ bó ṣe gba Scudetto, ìyẹn Serie A, fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ní sáà tó kọjá. Eléyìí ló jẹ́ kí àwọn èèyàn máa wò ó pé agbábọ́ọ̀lù yìí, tó bá lè gbórí wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù wa, ìrànlọ́wọ́ tó pọ̀ ló máa ṣe fún wa. Ẹ má gbàgbé pé Chelsea nìkan kọ́ ni wọ́n ti ń fi ojú sí Victor Osimhen lára o. Ikọ̀ Real Madrid, Arsenal àti Chelsea náà ni wọ́n ń fi ojú sí agbábọ́ọ̀lù yìí lára. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ lápàbẹ̀ yẹn. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé Karim Benzema ó máa sọ̀rọ̀ kan, ọ̀rọ̀ tó nítumọ̀ ní Karim Benzema sọ o. Ó ní gbogbo ìgbà lòun ti máa ń gbáradì láti wá darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù tí òun ṣojú fún lọ́wọ́ yìí, ìyẹn Al Ittihad lórílẹ̀‐èdè Saudi Arabia. Ó sọ ọ́ di mímọ̀ wípé bí gbogbo ọ̀rọ̀ yìí ṣe ń lọ ni òun ti ń bá lọ látìgbà tóun ti wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, ń pé ìdíje Saudi Pro League yìí ó ti wọ̀ òun lójú lọ́jọ́ tó ti pẹ́, ṣùgbọ́n òun fi ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, òun fi ṣe ìpalẹ̀mọ́, òun fi múra sílẹ̀ dáadáa fún ìdíje líìgì Saudi Pro League yìí tí òun ti bára òun lásìkò yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Al Ittihad. Ní gbogbo ìgbà tóun ti wá dẹ́sẹ̀ wọ ikọ̀ agbábọ́ọ̀lù yìí, gbogbo ẹ̀ ń lọ déédéé fún òun, òun ò dẹ̀ kábàámọ̀ wípé òun darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Al Ittihad lórílẹ̀‐èdè Saudi Arabia. Bákan náà ló sọ di mímọ̀ pé ǹjẹ́ rántí, ẹ jẹ́ kí èmi rán yín létí dáadáa bẹ́ẹ̀ bá gbàgbé, nígbà ìgbà tó wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, ó ṣe àwọn nǹkan tí àwọn èèyàn kan náà ṣe rí, ṣùgbọ́n tí ẹ fẹ́ ṣe bẹ́ẹ̀, ó fẹ́ yà lára ọ̀tọ̀ nígbà tó gba àmì ẹ̀yẹ Ballon d'Or, tó tún ṣe bẹ́ẹ̀ tó tún jẹ́ agbábọ́ọ̀lù tó mi àwọn jù fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Ẹ jẹ́ kí n sọ lè di mímọ̀ fún yín kí n máa fi káàdì ẹ̀ ńlẹ̀ láàárọ̀ yìí. Mo sọ pé Rooney wọ́n yàn lánàá, ṣùgbọ́n lẹ́ni ó ń láǹfààní láti bá àwọn èèyàn sọ̀rọ̀ nípa ti àfojúsùn rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Birmingham. Níbẹ̀ ló ti wá sọ di mímọ̀ pé àfojúsùn òun gbòógì òun ni láti gbé ikọ̀ Birmingham lọ sínú ìdíje líìgì orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì, ìyẹn EPL. Ọlọ́run á fún ṣe o, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ nígbà tí ó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní àná mọ́júmọ́ Òní láti mọ èròǹgbà rẹ̀ fún ohun tí ó ní fún ikọ̀ agbábọ́ọ̀lù tó ṣẹ̀ṣẹ̀ gba iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá nínú rẹ̀. Ẹ wo àwọn ìròyìn wa tá a láǹfààní láti mẹ́nubà lénìí ní àárọ̀ yìí, a máa mú wá sí etí ìgbọ̀nyín nínú àwọn ìròyìn wa lọ́lọ́kọ̀ òjọ̀kan èyí tá a bá ń kà sí etí ìgbọ̀nyín níkànnì amóhùnmáwòrán BGI TV. Títí ìgbà mìíràn, ò ní wo ẹ̀rọ VAR lórí ọ̀rọ̀ ayé yín o. Tí wọ́n bá lọ wò ó fún àǹfààní tiyín àti tèmi ló máa jẹ́ ọ. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tiyín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi. Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Bàbá débi tá a dé dúró yìí, Fẹ́lẹ́ Sport làwọn èèyàn pè mí. Tẹ́ni bàbá ń bẹ́ẹ̀ pè mí, màá dá yín lóhùn torí pé omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ní ṣe. Ètò Ojúmọ́ Aláyọ̀ pẹ̀lú Lómi Ọgbọ́n ń tẹ̀síwájú. Ẹ ṣé bẹ́ẹ̀ tí ń tẹ́tí gbọ́ wa.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ lálẹ́ yóò.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún ń wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́, kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n, kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn, tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ lálẹ́ yóò.
Ẹ káàbọ̀ padà. Ó dá mi lójú wípé ẹ̀ ń jẹ̀gbádùn ètò wa lórí ìkànnì BGI TV. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń wò wá live and direct lórí ìkànnì Facebook, àdúpẹ́ àdúpẹ́ pé òkun lọ́wọ́ yín, ṣùgbọ́n ẹ bá wa pín lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ ké sálára, ẹ ké sájẹrò, ẹ ké sọ̀rọ̀ ọ̀gbọ́n àga, ẹ ké sí wọn lákèké, ẹ ké sí wọn lóko. Ọ̀nà tẹ́ ẹ fi gbà ké sí gbogbo wọn, òun náà ní kẹ́ ẹ pín yẹlẹyẹlẹ káwọn tó kù náà, káwọn náà lè gbọ́ wọn òròyìn eléyìí tó ń jáde lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Láti inú ìwé ìròyìn National Trumpet, òun náà ló fún kàkà kí ìròyìn yìí síta láàárọ̀ òní ní ìṣẹ̀lẹ̀ ilé tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Delta, níbi tí arábìnrin kan, ẹni tí ó pe orúkọ rẹ̀ ní Òkè Èrègànùmà, òun náà ni ó ti ké gbàǹjarè tó sì pariwo síta wípé ọmọ òun torúkọ rẹ̀ ń jẹ́ Ìmá, òun náà ló fẹ́ yọ ojú òun o láti fi ṣògùn owó o, ìpè kí ìjọba ìpínlẹ̀ Delta àti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n dákun, kí wọ́n wá gbẹ̀ òun o. Nígbà tí arábìnrin Òkè yìí, nígbà tó ń ṣàlàyé ìṣẹ̀lẹ̀ náà, ó ní ọmọ òun lọ́kọ̀ déédéé pè òun wípé kóun máa bọ̀ ní ilé òun tó wà ní òpópónà Caroline Street ní agbègbè kan tí wọ́n pè ní Okú Okoko ní ìpínlẹ̀ Delta yìí. Lásìkò tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, ó ní, "Màámi, ẹ dákun, ẹ máa bọ̀ ó," wípé òun fẹ́ fi nǹkan kan fi ṣe surprise ń ìyàlẹ́nu, wípé òun fẹ́ fi ṣe fún ìyẹn surprise package eléyìí tí àwọn èèyàn ń gbé káàkiri lásìkò yìí. Nígbà tó ń ṣàlàyé ọ̀rọ̀ yìí fún àwọn iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní ìpínlẹ̀ Delta, ó ní nígbà tí òun retí surprise gẹ́gẹ́ bí wọ́n ṣe ti sọ wípé surprise ní lóòótọ́ o àti lódodo, ṣùgbọ́n ara ń fún òun o láìsí pé òun jẹ fùfú, àmọ́ òun kàn wọlé ń gbòun wá wọlé, ọmọ òun ló bá yí téèpù orin ló yí sókè o tí ń dún lálá, ló bá di ẹkẹ láàrin ìyá àtọmọ o. Ní ọmọ ló wá fẹ́ gbìyànjú àti mọ yọ ojú ìyá rẹ̀ láti fi ṣògùn owó. Ìyá rẹ̀ náà rèé tóun náà tó ti wò pé ara ti ń fò wọn, ló bá di wípé àwọn méjèèjì wọ́n ń kẹ̀kẹ́ mọ́ra wọn lọ́wọ́ o. Àṣẹ̀yìnwá ṣẹ̀yìnbọ̀, nígbà tí ìyá rẹ̀ tó ní okun rẹ̀ padà, ló bá yí ọmọ mọ́lẹ̀ o. Ìgbé àfẹ́wé ohun àwọn nǹkan bẹ̀ ni ìyá ló bá na pápá bora o. Nígbà tó na pápá bora yìí, làwọn ará àdúgbò náà ni wọ́n wá ké sí o. A ò tètè mọ̀ tẹ́lẹ̀ o wípé ariwo ń lọ nínú ilé làwọn ará àdúgbò ni wọ́n sọ. Àwọn ará àdúgbò yìí ni wọ́n dòla arábìnrin.
Yìí lọ sí ilé ìwòsàn níbi tó ti ń gba ìtọ́jú ìwòsàn. Níbi tó ti wà nílé ìwòsàn yìí náà ló ti ń ṣàlàyé fún àwọn ọlọ́pàá. Òun ló wá ní, "Mo ṣe ìrántí ní o, ọ̀sẹ̀ tó kọjá òun náà ni ọmọ mi sọ wípé òun ó ra ọkọ̀ bọ̀gìnì láàrin ọ̀sẹ̀ yìí. Ọkọ̀ bọ̀gìnì tí wọ́n ń pè ní Benz GLK ló lóun ó rà láàrin ọ̀sẹ̀ yìí, tóun ò tètè fura kó tó wá di wípé ó fẹ́ gbìyànjú àti yọ òun lójú láti lè lọ́ọ́ fi ṣe oògùn owó. Kẹlẹ́dùmarè kó má ṣe wá lọ́kà o, tó jẹ́ wípé ọmọ kábàáyé náà ní ṣekú pa ọ̀ká." Láti ibẹ̀, ẹ jẹ́ kí n wọ ìpínlẹ̀ Ògùn lọ o. Nínú ìwé ìròyìn Silent Times láàárọ̀ níyì, òun ló mú ìròyìn tó jẹ mọ́ tàwọn ti ìpínlẹ̀ Ògùn. Ọ̀rọ̀ gbogbo kì í ṣe lórí alábàáwọn o. Agbègbè Ṣàgámù, ibẹ̀ náà mo tún lọ. Àwọn agbègbè kan wà tó jẹ́ agbègbè kéréje kéréje tí wọ́n pè ní agbègbè Ajégúnlẹ̀ Arárọ̀mí ní Makun ní ìjọba ìbílẹ̀ Ṣàgámù Local Government ní ìpínlẹ̀ Ògùn. Lọ́jọ́bọ̀ Thursday àná làwọn èèyàn túyáyá túyáyá jáde lápá abẹ, lọ́bẹ̀rẹ̀ sí ní ké gbàjarè wípé ìjọba ìpínlẹ̀ Ògùn, bẹ́ẹ̀ ni pé wọ́n ń fìyà jẹ wọ́n lápá abẹ yẹn ni o. Bí ìjọba ìpínlẹ̀ Ògùn bí wọ́n ṣe kó àwọn ọkọ̀ katakata eléyìí tí wọ́n pè ń búdòzà tí mo ń wọlé lẹ́ẹ̀kan náà, bí ìgbà tó jẹ́ pé òun ò tẹ̀ náà ní ẹni kọ òun náà ni wọ́n gbé lọ́bẹ̀ o, tó sì bẹ̀rẹ̀ sí ní máa fi wọlé àwọn èèyàn lọ́lọ́kan òjọ̀kan èjèèjì. Kódà wọ́n ní wọ́n wó àwọn ilé tó jẹ́ ti àwọn aládàáni àti àwọn ilé ìtura oní mílíọ̀nù mílíọ̀nù tí wọ́n fi kọ́. Àwọn olùgbé ibẹ̀ bẹ̀rẹ̀ sí ní fẹ̀hónú wọn hàn. Kódà wọ́n gbé àwọn ìwé pélébé pélébé lọ́wọ́ eléyìí tí wọ́n fi ń kọ́ ní ọ̀tẹ̀ sí ìjọba ìpínlẹ̀ Ògùn wípé ìjọba ìpínlẹ̀ Ògùn òun òṣèyí kò bójúmu òòná ní àlàáfíà àwọn aráàlú. Dàpọ̀ Abíọ́dún, dákun gbà wá o, ẹ má jẹ́ kí ìlú Ajégúnlẹ̀ Arárọ̀mí, ẹ má jò ó dìtàn. Gbogbo àwọn aráàlú yìí òun náà ni wọ́n nà ká lébù sí ìjọba ìpínlẹ̀ Ògùn, ìyẹn ìṣèjọba Dàpọ̀ Abíọ́dún, wípé ilẹ̀ yìí níṣẹ́ ló ti tà ó fún àwọn Chinese, kò tún wá fún àwọn náwó gbà má bínú. Nígbà tí ẹni tó ń ṣojú àwọn agbègbè méjì yìí nílé ẹjọ́, ìyún amòfin Odùwọlé Olùṣọ̀gà, nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀, ó ní àwọn ti lọ sílé ẹjọ́ o, àwọn sì ti gbé ọ̀rọ̀ náà lọ sílé ẹjọ́. Ilé ẹjọ́ ti sọ wípé kí ìjọba ìpínlẹ̀ Ògùn kí wọ́n yàgò nínú à ń da agbègbè náà, à ń da àwọn ilé bẹ̀, à ń dà á wò, ṣùgbọ́n ìjọba ketí kún sí ìdájọ́ ilé ẹjọ́ yìí tí wọn ò sì tẹ̀lé. Ọ̀rọ̀ gbogbo rèé o láti inú ìwé ìròyìn Silent Times láàárọ̀ òní, níbi tí wọ́n sọ wípé àwọn agbègbè aráàlú Ṣàgámù wọ́n tún ti ń nàka lébù sí gómìnà ìpínlẹ̀ Ògùn wípé ó ti tàlú mọ́ àwọn lórí o, níṣẹ́ ló wá ń wọlé àwọn lẹ́yọ kankan èjèèjì látàrí wípé ó ti ta àwọn ọlẹ̀ náà fún iléeṣẹ́ àwọn Chinese kan tí ó tún fún wọn ní owó gbà má bínú. Inú ìwé ìròyìn Vanguard láàárọ̀ níyì, tá ò bá gbàgbé àwọn ọ̀rọ̀ tó ti ń jà rìnrìn nílẹ̀ káàkiri látìgbà tá a ti dìbò ìbò gbogbogbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn ní ọjọ́ 25 oṣù kejì ọdún 2023 tá a wà yìí, ní kété tí àjọ INEC, àjọ tó rí sí ètò ìdìbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, tí wọ́n ti kéde Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí ní orílẹ̀‐èdè wa Nàìjíríà yìí, òun náà ni Alhaji Atiku Abubakar, ẹni tó ti fìgbà kan jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà lásìkò ìṣèjọba Olúṣẹ́gun Ọbásanjọ́, tó tún wá jẹ́ adíje dupò sípò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú PDP, òun náà ló ti ní kò tẹ́ òun lọ́rùn, tó ti bẹ̀rẹ̀ sí ní gbé ẹjọ́ lọ lọ́tún àti lọ́sìn, tó ti ń tọwọ́ bọ àwọn nǹkan tó yẹ kó máa tọwọ́ bọ̀ láti lè fi tú àṣírí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, olójú òní lajú ẹ̀ lẹ̀ kíta lòbó kò wọ́. Nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ níyè, ààrẹ orílẹ̀-èdè wa fúnra rẹ̀ Bọ́lá Ahmed Tinubu ó ti sọ fún ilé ẹjọ́ gíga, ẹ mọ́ dára yín láàmú, ẹjọ́ tí ń gbélẹ̀ yìí, ẹjọ́ tí ò nẹ́sẹ̀ ńlẹ̀ ni, ó kọ̀ mọ̀ọ́mọ̀ fẹ́ máa kó gbọ́wọ́bọwọ́ bọ̀ mí lọ́wọ́ ni o, ó ń pa irọ́ ni o. Tinubu òun náà ló gbé ọ̀rọ̀ yìí jáde nínú àwọn ìwé àpilẹ̀kọ eléyìí tí wọ́n ló kọ tó tó abala 42 tí wọ́n fi ránṣẹ́ sí ilé ẹjọ́ gíga lórílẹ̀‐èdè wa Nàìjíríà pẹ̀lú Amòfin tí wọ́n tó 17, tí 10 nínú wọn tí wọ́n jẹ́ amòfin àgbà, táwọn méjì tó kù tí wọ́n sì méje tó kù tí wọ́n sì jẹ́ amòfin tí wọ́n tẹ̀lé wọn ni wọ́n gbé ẹjọ́ náà lọ sí ilé ẹjọ́. Wọ́n ṣàlàyé fún ilé ẹjọ́ gíga wípé tẹ́ ò bá gbàgbé wípé Àtíkù Abubakar yìí, òun náà ló gbé ẹjọ́ lọ sí ilé ẹjọ́ tó ń rí sí awuyewuye àbájáde èsì ìdìbò, tí wọ́n sì gbé ẹjọ́ òun kalẹ̀ ní ọjọ́ 6 oṣù kẹsàn-án ọdún 2023 tá a wà nínú rẹ̀ yìí, tí ilé ẹjọ́ tó ń rí sí awuyewuye àbájáde èsì ìdìbò tí wọ́n sì dá ẹjọ́ náà nù. Ó tún ṣàlàyé nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àjọ INEC ti sọ wípé òun ti ní ìbò lè tó pọ̀jù tó tó ìdá 25 káàkiri nínú àwọn ìpínlẹ̀ tó tó 29, ìyẹn 29 states lòun ti jáwé olúborí káàkiri ìpínlẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí. Ó ṣàlàyé ilẹ̀kùn fọ́fọ́, ó ní àwò ẹ sọ fún Àtíkù kó jáwé lápọ̀n tí ó yọ ilé ẹjọ́ gíga, ẹ má dá lóhùn o. A ní ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan lẹ̀ tó jẹ́ ká bójú wò lọ́lọ́kan òjọ̀kan èjèèjì lórílẹ̀‐èdè yìí. Kò wá jẹ́ kó jẹ́ wípé ọ̀rọ̀ kan tí ò nẹ́sẹ̀ ńlẹ̀ òun náà ni ó máa dà wá láàmú. Ẹ̀ẹ́dẹ́jọ́ Àtíkù nù, òun náà ni Bọ́lá Ahmed Tinubu ló ń gbé jáde tó ń sọ̀rọ̀ rẹ̀ láàárọ̀ òní nínú ìwé ìròyìn Vanguard. Ẹ̀já gbóṣùbà káre fún àwọn ọmọ ogun ilẹ̀ wa fún akitiyan eléyìí tí wọ́n ṣe, bọ́ ṣe ń ṣe gudugudu méje àti yàyà mẹ́fà. Ìròyìn eléyìí ló mú mi wọnú ìwé ìròyìn Punch láàárọ̀ òní. Lọ́jọ́bọ̀ ọ̀tọ́ọ̀sẹ̀ àná yìí, àwọn ọmọ ogun ilẹ̀ wa wọ́n ti gba mẹ́rin nínú àwọn ọmọ akẹ́kọ̀ọ́ Nasarawa State University eléyìí tó wà ní Kẹfí tí wọ́n jí gbé o ní ọjọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ yìí. Wọ́n ti gba mẹ́rin nínú wọn o. Àwọn ọmọ akẹ́kọ̀ọ́ yìí, òun ni wọ́n sọ wípé àwọn agbébọn wọ́n ya lu ibùgbé wọn tí wọ́n pè ní ọ́sítẹ́ẹ̀lì ní ọjọ́ Ìṣẹ́gun Tuesday ọ̀sẹ̀ tá a wà yìí. Àwọn agbébọn ni wọ́n ya lu agbègbè yìí tó wà ní ìjọba ìbílẹ̀ Kẹfì ní ìpínlẹ̀ Nasarawa yìí, tí wọ́n sì jẹ́ àwọn ọmọ akẹ́kọ̀ọ́ yìí tí wọ́n jí kó. Ní kété tí ìròyìn tó dọ́wọ́ àwọn ọmọ ogun ilẹ̀ wa, ìyún àwọn ọmọ ogun 117 battalion eléyìí tó wà ní Kẹfì, ọwọ́ wò pé ẹ̀yin wo, ẹ̀yin ta ni, níwájú ta ni? Làwọn náà bá gbéná kárí o, ló bá di wì níwájú àwọn tó jẹ́ ajínigbé ọ̀hún, làwọn náà bá lọ gbéná kárí pẹ̀lú wọn. Ẹni tó jẹ́ olórí àwọn ọ̀gágun àwọn ọmọ ogun náà, ìyẹn ọ̀gágun Àwálù Inú, òun náà ló ṣàlàyé ọ̀rọ̀ yìí fún àwọn akọ̀ròyìn ní ìlú Láfíà o, tó ní ọpẹ́lọpẹ́ àwọn ọmọ ogun ilẹ̀ wa tí wọ́n ya lu agbègbè tí wọ́n àwọn oníṣẹ́ lábì tí wọ́n bá sí o, tí wọ́n sì di dòlà ẹ̀mí àwọn mẹ́rin nínú àwọn akẹ́kọ̀ọ́ náà. Kódà wọ́n forúkọ àwọn akẹ́kọ̀ọ́ mẹ́rin ọ̀hún, wọ́n fi orúkọ ọ̀hún wọ́n fi léde o. Wọ́n ní Rahila Anya, wọ́n ti dóòlà ẹ̀mí rẹ̀, Josephine, Rosemary àti Goodness, wọ́n dóòlà ẹ̀mí àwọn mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n sì ti wà pẹ̀lú mọ̀lẹ́bí wọn tí wọ́n ti ń gba ìtọ́jú eléyìí tó péye ní ilé ìwòsàn. Kélédùmarè ṣàánú wa o. Tá a bá ń gbàdúrà ká má ṣìrìn, ẹjá máa gbàdúrà ká má wà nílé lọ́jọ́ tí ebi ń palẹ̀ o, ká má gbélé fọrùn rọ́. Ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ní agbègbè kan tí wọ́n ń pè ní Ìkìrun, òun náà ní ilé kan ti dàwó lọ́jọ́bọ̀ Thursday àná. Òun náà ní ọjọ́rú Wednesday òun ní ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ o ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tí wọ́n sọ wípé ilé yìí òun náà ló dàwó ní ọjọ́rú Wednesday ọ̀sẹ̀ tá a wà nínú rẹ̀ yìí, tó sì ti ṣekú pa àwọn méjì nígbà tí ilé ọ̀hún dàwó. Ìkan nínú àwọn tó jẹ́ olùgbé agbègbè náà tó orúkọ rẹ̀ ń jẹ́ Latifu, nígbà tó ń ṣàlàyé fún àwọn akọ̀ròyìn ìwé ìròyìn Punch, ibẹ̀ náà ló sọ fún wọn wípé ṣẹ́rí lásìkò tí nǹkan yìí ṣẹlẹ̀, ọ̀nà ó ṣẹlẹ̀ bí nǹkan aago 7 àṣálẹ́ ọjọ́rú Wednesday, táwọn sì gbọ́ ariwo ńlá ilé tó la tó balẹ̀ gbùwà, táwọn sì rí wípé ilé ọ̀hún òun náà ló dà wó, wípé ilé yìí ilé àkọ́kù ni o, wọ́n sì ń ṣe ilé ṣọ́ọ̀ṣì, Ń ṣe níbẹ̀ o. Nígbà táwọn rí tó dàwóye làwọn gbìyànjú àti tètè dóòlà ẹ̀mí àwọn tí ń bẹ ń bẹ̀. Nígbà táwọn sì dóòlà ẹ̀mí àwọn tí ń bẹ ń bẹ̀, àwọn gbé wọn lọ sí ilé ìwòsàn eléyìí tó wà tó súnmọ́ wọn ní Ìkìrun nítòsí náà. Ṣùgbọ́n o, àṣẹ̀yìnwá ṣẹ̀yìnbọ̀, nígbà tí ìròyìn ò jáde ní ọjọ́bọ̀ Tọ́sí àná ní ìròyìn jáde wípé nínú àwọn mẹ́rin tí wọ́n fara kásá nínú ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún, òun náà ní méjì nínú wọn ló ti gbẹ̀mí mì, tó ti ṣe kíni, tó ti gbẹ̀mí rẹ̀ lé Elédùmarè lọ́wọ́. Tó wá fi ìròyìn náà lélẹ̀ wípé nínú àwọn méjì ọ̀hún tó gbẹ̀mí mì yìí, òun ni ẹnìkan nínú wọn, òun náà ló jẹ́ ẹni tó ní ilé ọ̀hún. K'Ẹlẹ́dùmarè kó bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rẹ̀, kó sì bá wa dá ọwọ́ irú ìbànújẹ́ báyìí àti ibi báyìí, kó bá wa dá dúró lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹ jẹ́ kí n wọnú ìròyìn eléyìí kí n fi káàdì rẹ̀. Ìṣẹ̀lẹ̀ eléyìí tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Benue, òun ní iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Benue ló ti fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà múlẹ̀ wípé arákùnrin kan tó jẹ́ àlùfáà ìjọ Kátólíìkì tó orúkọ rẹ̀ ń jẹ́ àlùfáà Fortunus Gundu, òun náà ni ó ti gbẹ̀mí mì o. Nígbà tí wọ́n ń sọ̀rọ̀ tí ọ̀rọ̀ náà jáde, ẹni tó jẹ́ olórí àwọn àlùfáà ní ìjọba ìbílẹ̀ Ukum fún àwọn ìjọ Kátólíìkì, ìyẹn àlùfáà olórí àlùfáà Joseph, òun náà ló sọ̀rọ̀ náà jáde wípé ìṣẹ̀lẹ̀ òun náà ló ṣẹlẹ̀ ní ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ àná yìí tó sì mú ìfura dání o. Kódà ó bani nínú jẹ́ púpọ̀ púpọ̀. Ọ̀nà oríṣiríṣi awuyewuye ọ̀rọ̀ náà ló ń jáde lórí ikú àlùfáà yìí o. Kódà àwọn kan sọ wípé iṣẹ́ ọwọ́ Ṣàngó Olúkòso àyàrá náà ni o, wípé àrá náà ló sọ́pa bàbá òun o, tí bàbá òun tó sì fi ṣe bẹ́ẹ̀ o, tó fi ṣiṣẹ́ papòdà. Kódà àwọn kan tó ṣàlàyé wípé arákùnrin yìí tó jẹ́ àlùfáà yìí, òun ni ó sá àwọn aṣọ kan síta lásìkò tó jò ń rọ̀, wípé ńgbà tó fẹ́ lọ sá aṣọ náà lẹ́sẹ̀ rẹ̀ bá yọ gàrà tó sì ṣubú tó wá forí lálẹ̀. Ṣùgbọ́n ohun tó wà ń bẹ̀ ni wípé wọ́n bá òkú àlùfáà yìí níta gbangba ilé rẹ̀ nínú òjò ilé ìtójò náà ń rọ̀ kíkankíkan lánàá òde òní yìí, tí wọ́n sì mọ ohun tó ṣekú pa arákùnrin ọ̀hún. Ẹni tó jẹ́ abẹnugan fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Benue, ìyẹn SP Catherine Anini, òun náà ló fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà múlẹ̀ fún àwọn akọ̀ròyìn ọ̀hún. Náfààní láti bẹ̀rẹ̀ sí ní pẹ̀kẹ́lù ẹ̀ tí a bá lọ sókè lọ́hùn tá a padà dé, ẹ máa pàdé èmi àti Ìfẹ́lẹ́ níbi tá a ti máa yànnàná àwọn ìròyìn eléyìí tí a ti mú wá fún yín láàárọ̀ òní lẹ́ka ti tìtẹ̀rẹ́ ìdárayá àti eléyìí tó jáde nínú ìwé ìròyìn olójoojúmọ́ ilé wa. Ẹ̀já dókè lọ́hùn ká padà dé. Ẹ̀yin olólùfẹ́ ìkànnì yìí, ẹ̀mọ́ kàn bẹ́ẹ̀.
Kéré o. Kí èkúlé gbọ́ kó wí fún toko, káàdó gbọ́ kó rò fún bẹ́ẹ̀, kọmọdé gbọ́ kó wí fún àgbààgbà ìlú pé iléeṣẹ́ oúnjẹ kan tó pójú owó ti wọlé dé kàṣà nílẹ̀ yìí. Ǹjẹ́ ẹ̀yin ti gbọ́ tẹ́lẹ̀, àbí ẹ̀yin tiẹ̀ ti ṣe alábàápàdé wọn rí? Ó yá, ẹ̀jẹ̀ ń gbé yín rìn kí a jọ lọ sí iléeṣẹ́ Maso Food Hub. Iléeṣẹ́ yìí nìkan ni mo mọ̀ tó ń dáńtọ́ nípa pípèsè ìrẹsì ọ̀fadà tútù àti ìgbín èyí tí wọ́n yan gbẹ kórókóró fún àwọn èèyàn láti rà. Gan ni àfíjí ìròyìn ò táfojúbà. Bẹ́ẹ̀ bá bá wọn dòwò pọ̀ lẹ́tọ̀ọ́ mọ̀ wípé iléeṣẹ́ Maso Food Hub fúnra rẹ̀ ti yọ òkúta kúrò nínú àwọn ìrẹsì ọ̀fadà wa kí a tó rọ́ sínú àpò fún títà. Ìgbín wa ńkọ́, mímọ́ tónítóní náà ló wà kí a tó yọ gbẹ kó sínú ọ̀rá. Ṣe ẹ̀wà rí wípé ìrọ̀rùn ní sísè bá dé báyìí? Kílẹ̀ tún dúró dè? Ẹ̀yin ẹ̀ tètè kàn sí Maso Food Hub lónìí fún ìrẹsì ọ̀fadà tútù tòun tẹ́ran ọ̀gbìn tó kátà mì dáadáa. Bí ẹ̀yin bá fẹ́ rọjà wa láti òkè òkun, àwa náà ṣetán láti kó ránṣẹ́ sí yín. Ẹ tún lè jẹ́ alágbàtà ọjà wa níbikíbi tẹ́ ẹ bá wà. Ẹ̀lú wọn rèé: 08029553494, 08029553494 tàbí 07030124167, 07030124167. Maso Food Hub ló wípé ẹ ṣe ìrẹsì ọ̀fadà kí ẹ tún fi ìgbé tó muta lé.
Ẹ káàbọ̀ padà sí orí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. A lérò pé ẹ ti gbádùn gbogbo àwọn ìròyìn tá a ti mú wá sí etí ìgbọ̀nyín lọ́lọ́kọ̀ òjọ̀kan, tó fi mọ́ ti ìròyìn eré ìdárayá tá a ti kà sí etí ìgbọ̀nyín. Ẹ má gbàgbé, gẹ́gẹ́ bí a ti máa ń tẹnumọ́ ní gbogbo ìgbà ń pé ẹ̀yin náà ẹ lè bá wa dá sí i. Ẹ jẹ́ ká mọ bí àwọn ìròyìn yẹn ṣe rí lójú ìwòye tiyín nípa ṣíṣe kíni Fífi àtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́ sí abẹ́ comment section wa láti rí i pé àwa náà a rí kà wípé ẹ̀yin náà ń bá wa dá sí èyí tá a ti mẹ́nubà ṣáájú. Ẹ ṣé fún gbogbo ìgbà tẹ́ ẹ fi ń ránṣẹ́ fún wa ní apá bí. Ẹ wo, àjọṣe wo ní bàjẹ́. Níbi tá a dé dúró yìí, ẹ ti mọ̀ wá pé ibẹ̀ láti máa ń gbé ìròyìn kan tó ṣe gbòógì lára àwọn èyí tá a ti pẹ̀kẹ́lù láàárọ̀ òní, láti máa ń pẹ̀kẹ́lù láti jíròrò lórí rẹ̀ wípé báwo ló ṣe rí lójú ìwòye tiwa. Ká tó tẹnubọ̀ ọ̀rọ̀ dáadáa, gbàgbé ológun, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì Facebook yẹn abánidọ́rẹ̀ẹ́ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ bá wa share, ẹ̀yin tẹ̀ ń wà lórí Facebook, ẹ bá wa share dáadáa kó lè débi tó yẹ kó dé. Bákan náà, ẹ fi comment yín, àtẹ̀jíṣẹ́ yín, ẹ fi ránṣẹ́ lórí àwọn ìròyìn tá a ti pẹ̀kẹ́lù. Ó yá, olómi ọgbọ́n, èwo la fẹ́ mẹ́nubà lórí àwọn ìròyìn tá a ti mẹ́nubà ṣáájú?
Láàárọ̀ òní, àwọn ìròyìn kan tí ń bani nínú jẹ́ púpọ̀, tó jẹ́ pé àwọn ìròyìn ó ti ń ṣe lemọ́lemọ́ jù lórílẹ̀‐èdè wa Nàìjíríà, kì í ṣe ní ilẹ̀ Yorùbá nìkan. A máa máa rí nínú àwọn ìṣẹ̀lẹ̀ ńlá eléyìí tí ètò tá a máa ń ṣe lórí ìkànnì yìí, ó ti ń wọ́pọ̀ jù wípé kí ọmọ bíbí ìyá tàbí ọmọ bíbí bàbá kó máa ṣàkóbá fún ìyá tàbí bàbá ẹ̀. Ẹ tún wá wo eléyìí o, láti ìpínlẹ̀ Delta. Ó ní ìròyìn ti wá láàárọ̀ òní níbi tí ìyá yìí tí Ọlọ́run fi kó yọ, tó fi jẹ́ kó sàsálà fún ẹ̀mí rẹ̀, níbi tí ọmọ bíbí inú ẹ̀ tó fẹ́ yọjú ìyá, tó fẹ́ lọ fi ṣògùn owó ọmọ. Nígbà tí ọmọ títí tó ti ń sọ fún ìyá pé láàrin ọ̀sẹ̀ kọ́mọ máa sọ pé láàrin èní sọ́la òun á rọkọ̀ bọ̀gìnì Fún ara ẹ̀ ní o, kò lè fún ìyá o.
fún ìyá.
Ó wá dọ́gbọ́n tàn ìyá ẹ̀ wípé òun ní surprise fún ìyá ẹ̀. Surprise wá di pé òun fẹ́ yọjú ìyá jẹ. Ó wá yọjú, ó fẹ́ yọjú ìyá lọ́pẹ́ lọ. Ọlọ́run ló ní kí ìyá òun kó ní okun nú.
Ọlọ́run ṣàánú.
Nǹkan táwọn yìí kọ́, ó wá gbìyànjú àti yí àwọn ohun tó rí music yìí, ó yí sókè káwọn ará àdúgbò bá máa gbọ́ ariwo.
káwọn èèyàn Ìyá.
Ta ni ká dá lẹ́bi ní ìta dé lórílẹ̀‐èdè? Ṣáwọn òbí ni ká sọ wípé wọ́n tán àwọn ọmọ wọn tó, àbí àwọn ọmọ ni ká sọ wípé wọ́n tójú bọ̀ nǹkan tí ò jẹ́ kí wọ́n tójú bọ̀?
Àbí ìjọba ló ṣojú
Àbí ká sọ wípé ìjọba ni ò ṣojúṣe tiwọn? Ìjọba ni, ọmọ ni, àbí òbí? Nítorí ìṣẹ̀lẹ̀ yìí ń ṣẹlẹ̀ lemọ́lemọ́ jù. Ó ṣẹlẹ̀ ní ọ̀sẹ̀ tó kọjá, akàròyìn tó ní ṣe ní ìpínlẹ̀ Ògùn tó jẹ́ pé ọmọ kan ó gé, ó ṣàyà rẹ̀ lọ́wọ́, tó gé ìyá rẹ̀ lọ́wọ́, kò wá ń ṣọwọ́ ẹnìkan ní gbogbo ara báyìí. Kí ni ọmọ bíbí ni o, kí ni ká ti ṣe léyìí? Ẹ̀bi ta ni, ta ni ká dẹ̀bi yìí lé lórí?
Àwọn ọ̀dọ́ ló dẹ̀ tí wá wọ́pọ̀ jù láàrin wọn lù.
Ṣé ká dẹ̀bi yẹn lé wípé ẹ̀bi ọ̀dọ́ ni, wípé èèyàn jọ̀dọ̀?
Ó yà mí lẹ́nu.
Àbí ṣé ká dẹ̀bi yẹn lé àwọn òbí lórí pé wọn ò tọ́ àwọn ọmọ yẹn tó bó ṣe jẹ́ kí wọ́n tọ́ wọn? Àbí ìjọba ni wọ́n pèsè wọn kan tó jẹ́ kó pèsè tó? Bóyá tó bá yẹ pé wọ́n pèsè tó jẹ́ kó pèsè, ọ̀dọ́ ní máa ronú pé òun fẹ́ ṣoògùn owó. Àbí ṣé ká dá àwọn babaláwo lẹ́bi ni?
Àbí ká tún sọ wípé àwọn èèyàn tí wọ́n bá rìn, peer group, àwọn èèyàn tí àwọn ọ̀rẹ́, ẹ mọ̀ pé ìgbà míì ọ̀rẹ́ máa ń kó bẹ́ẹ̀ lòmíì.
Ẹ tọ́rẹ́ bá téèyàn bá ń bá ọ̀rẹ́ rìn, ṣé dandan kíyàn ṣe ohun tọ́rẹ́ ń ṣe?
Ọ̀rọ̀ yìí ọkọ̀ fẹ́ jọ kínní ni ọmọ pé ńgbà míì téèyàn bá ń bọ̀ ọ̀rẹ́ rìn, àti pé àìmójúkúrò ẹlòmíì máa ń kó ba ẹ̀ ṣèbí lágbájá nìyẹn, ìgbà ọ̀la àjọdílé ayé ni.
Torí ọ̀rẹ́ mi lè máa ṣe, ó lè má ṣògùn owó, ó lè jẹ́ pé ògùn owó kọ́ lọ̀rẹ́ mi ṣe nítorí pé ó fẹ́ dàbí ọ̀rẹ́
tiẹ̀ ló fi kó máa sáré yà fún mọ́tò lọ́kọlù kẹ̀kẹ́.
Ọ̀nà dẹ̀ tètè yá fóun.
Ẹ Yorùbá dẹ̀ bọ̀ ní ẹni tó mọbi tẹ́gbẹ́ ti là, ó máa sáré kú ni.
Ẹja ṣọ́ra báyìí o, ìròyìn ń ṣe lemọ́lemọ́ jù o. Ẹja máa kíyèsí àwọn ọmọ wa tó bá ti jẹ́ ọ̀dọ́, àwọn ọkùnrin àti àwọn obìnrin, ká máa mọ irú àwọn ọ̀rẹ́ tí wọ́n ń bá rìn, nítorí pé tá a bá Yorùbá ti sọ pé àgbà tí ò bá kẹhùn sọ̀rọ̀ akẹtàn sáré o. Béèyàn ò bá tètè kíyèsí àwọn nǹkan báyìí, kó bá máa wá ṣàkóbá. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ló jẹ́ pé ó ń ṣàkóbá fún àwọn ará àdúgbò, tó jẹ́ pé àwọn ará àdúgbò ni wọ́n ń lọ jí gbé.
Jí gbé.
Ní ìsinyìí, àwọn òbí ni wọ́n ń lọ jí gbé.
Àwọn foríko.
Ni wọ́n ń foríko. Ẹ jẹ́ káwọn òbí Ká tètè mójútó àwọn nǹkan kí ìjọba àpapọ̀ náà kó bá wa gbé ìgbésẹ̀ lórí gbogbo nǹkan tó bá jẹ kí wọ́n ṣe. Ìkejì tí mo fẹ́ ká mẹ́nu bà ní pé láti ọjọ́ yìí, ààrẹ orílẹ̀-èdè wa, ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n sọ̀rọ̀, àmọ́ wọ́n ti sọ̀rọ̀.
Wọ́n sọ̀rọ̀ ṣé?
Wípé lórí awuyewuye tó ń lọ ni wọ́n ti sọ pé gbogbo ọ̀rọ̀ tí Àtíkù Abubakar tí wọ́n sọ wípé ọ̀rọ̀ tí ò ní, ṣé ká gbà bẹ́ẹ̀?
Ìwé
Ṣé ká gbà bẹ́ẹ̀?
Ẹ má yẹ ká àti gbà bẹ́ẹ̀, torí ọ̀rọ̀ yẹn ó sì wà ní ilé ẹjọ́, wọ́n sì lọ sí ilé ẹjọ́ gíga.
Àwọn méjèèjì ti kó ọ̀rọ̀ lọ ilé ẹjọ́ báyìí.
Òbí sọ tiẹ̀, Àtíkù sọ tiẹ̀, kó má dàbí pé ààrẹ náà ò sọ tiwọn làwọn náà ṣe tètè bọ́ sí gbangba wálé pé ọ̀rọ̀ yìí tí wọ́n ń sọ yìí kò lẹ́sẹ̀ ńlẹ̀, ọ̀rọ̀ ilé ẹjọ́ gíga ẹ dànù torí pé kò nítumọ̀ ló jẹ́. Èmi nǹkan tèmi kọ̀ rò nìyẹn o. Àtíkù sọ tiẹ̀, Òbí sọ ẹ̀dẹ̀ mọ́ pé àwọn mẹ́ta yìí ni wọ́n léwájú lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Bóyá òun ló mú kí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu òun náà wá fèsì kó má dàbí pé èmi náà àwọn gbé ọwọ́ mi falágbàfọ̀, èmi náà lẹ́nu àti sọ̀rọ̀ ló fi mú kí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà náà sọ̀rọ̀. Ṣùgbọ́n gbogbo ẹ̀ ìpàdé di ilé ẹjọ́ gíga. Ẹ jẹ́ ká wò ó bọ́rọ̀ náà ṣe máa já sí lórílẹ̀-èdè Nàìjíríà. Ojú wa láṣẹ kò ní ṣẹ̀yìn wa.
Kóníkálukú wa náà ká fi òye wò ó. Ẹjá lójú òye tiyín, ibo lẹ lérò wípé ọ̀rọ̀ yìí ń lọ? Ibo lẹ lérò wípé ó máa padà wá já sí? Wọ́n ti yọ ìwé ẹ̀rí kan jáde wípé Àtíkù Abubakar náà, wípé òun náà kì í ṣe Sadiq Abubakar ló wà ń bẹ̀. Àtíkù Abubakar náà ti lọ gbàwé ẹ̀rí Bọ́lá Ahmed Tinubu wá, gbogbo ẹ̀ wí nílé ẹjọ́. Ẹjẹ́ nísìnyí àwọn mẹ́tẹ̀ẹ̀ta àti àwọn méjèèjì tó jẹ́ gbòógì wọ́n ti sọ̀rọ̀. Ẹ jẹ́ ká wá gbọ́ ohun tí ilé ẹjọ́ táwọn náà yóò sọ ọjọ́ tí wọ́n bá sọ pé àwọn fẹ́ dájọ́ ọ̀hún. Káwa náà ká fi ojú ìwòye wa ká fi wò ó. Ẹ jẹ́ ká wò ó ní apá ìròyìn eré ìdárayá.
Ẹ wọ́n ti Eré ìdárayá òun náà ni ìfẹsẹ̀wọnsẹ̀ tá a fẹ́ gbá lé ní kojú ikọ̀ orílẹ̀-èdè.
Aago mélòó la fẹ́ gbà?
Aago 5 ìrọ̀lẹ́ yìí ló máa Orílẹ̀-èdè Nàìjíríà ló máa láǹfààní láti wáyé.
Ti torílẹ̀-èdè Nàìjíríà.
Ẹ̀ẹ́dẹ̀ tí mọ̀ wípé wọ́n ti ṣe ayẹyẹ ìyíkoto àti mọ̀ orílẹ̀-èdè tá a fẹ́ kojú, orílẹ̀-èdè olùgbàlejò Ivory Coast, Equatorial Guinea àti Guinea Bissau ni a máa kojú báyìí ní Group A, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ṣe ìyíkoto ẹ̀ lánàá ilẹ̀ adúláwọ̀ tó máa wáyé lọ́dún tó ń bọ̀.
Fún ife ẹ̀yẹ ti
Ẹ jẹ́ ká wo bó ṣe máa rí.
Àwa la ní Orí kọ́ọ̀pù ọ̀hún.
Mo ní-
Owó tó bá wo apá abìkan bẹ̀, wàá rí pé wọ́n kọ Nàìjíríà síbẹ̀.
Àwọn Nàìjíríà.
Tó bá sì wò, wàá rí pé green òun náà ló pọ̀ jù nínú kinní yìí.
Ojú inú. Ojú inú.
Kódà èmi ti nígbàgbọ́ pé orílẹ̀-èdè Nàìjíríà wọn nínú ìfẹsẹ̀wọnsẹ̀ tá a máa gbá lè ní bí àwọn wo lè ká máa retí lórí pápá, àwọn wo lọ́wọ́
Kò sí wàhálà. A máa retí Victor Osimhen.
Victor Osimhen máa wá.
Ah, ó máa wà ń bẹ̀ o.
Ọmọ yìí kó fún mi ní gojú ẹ̀.
Ọwọ́ Ọwọ́ iwájú yẹn ló fẹ́ lágbára púpọ̀. Táíwò Awoniyi ò sí nílé báyìí, Victor Boniface àti Osimhen làwọn èèyàn fojú sí torí àwọn náà ṣáná nọ́mànọ́mà nílẹ̀ òkèèrè báyìí.
Ló máa wà níwájú.
Ọwọ́ àárín yẹn àti mọ̀ bó ṣe fẹ́ lọ torí àwọn tí wọ́n mọ̀ gbá wọn pọ̀ dáadáa láàárín ọwọ́ ẹ̀yìn náà. Aṣọ́lé kan tí wọ́n wá tún lọ pè nígbẹ̀yìngbẹ̀yìn ìyẹn Okoye. Ẹ ṣe rántí ohun tó ṣe fún wa nígbà tí a lọ sí orílẹ̀-èdè Cameroon tá lọ gbá ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀. Àṣìṣe tó ṣe òun ni wọn ò jẹ́ kó pé o, ṣùgbọ́n wọ́n ti wá ṣe kí ni wọ́n ti dáríjì, wọ́n tún wá pè é.
Kò ní ṣàṣìṣe mọ́.
Ẹ̀dá báyìí,
Kò ní ṣàṣìṣe. Mo ti bá a sọ̀rọ̀, mo ti bá a lẹ́nìí yìí, lẹ́nìí yìí.
Àṣeyọrí ni tiwa o.
Ẹ fọkàn, ńgbà ó bá máa di ọ̀la, ńgbà ó bá máa di ọ̀la, orin tá a fẹ́ máa kọ ni wíná ooo Ẹ má wọrí, ẹ jẹ́ àfọkàn yín balẹ̀.
Wíná.
Ibi tá a bá máa rí fi mọ ní àárọ̀ òní yìí, òun náà lélẹ̀. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì BGI TV.
Ẹ ṣé o.
Ẹ má gbàgbé láti máa bá wa pín lógúnlógún, láti bá wa pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, tàbí kẹ́ ẹ pè wá sórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ bá ní nǹkan tàbí kejì láti fi ṣe ẹ anáfààní láti dé ọ̀dọ̀ yín níbikíbi tí ẹ bá wà. Ẹ̀yin tẹ́ wà lókè òkun náà, ẹ bá ṣe gbogbo tó bá tọ́ àti tó bá yẹ kẹ́ bá ṣe ń bẹ̀. Èmi ò tí ì pa orúkọ mi náà dà, Olúṣọlá Ìṣọ̀lá ló kọ mi. Ó yẹ lẹ́kọ̀ọ́ lórúkọ bàbá tó bí ńlọmọ olómi ẹgbọ́n làwọn èèyàn pè mí, ọmọ ara kìíní mímọ̀dé méjì, ọmọ eré sì ni ẹ̀ẹ̀kọ́ kì í sì nìyàn. Ìdùnnú àtayọ̀ àtàláfíà tá a fi jáde láàárọ̀ òní, òun náà la fi padà láṣẹ Èdùmàrè.
Ojú òpó Facebook wà ń bẹ̀, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ètò wa àti ìròyìn wa wò lọ́lọ́kọ̀ ọ̀jọ̀kan. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Máa wọ́ ọgbọ́n kún ọgbọ́n ní gbogbo ìgbà kó lè máa tẹ̀síwájú ní gbogbo ìgbà, torí ọgbọ́n torí yẹn kò pin síbì kan. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò.
Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákòkò o. Bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.